Hello, hello, hello. Ó mà ga pọ̀. Hey, ara mi ìrírí mo rórí ológbò látẹ̀. Ní wọ́n ní Mariam pé wọ́n ti bail ẹ̀, ó ti wà láàfin. Pẹ̀lú bí kábíyèsí, bí ó ṣe lọ jẹ́wọ́ pé ó ti jẹ́wọ́, ó ti jẹ́wọ́. Òun ti jẹ́wọ́. Ìgbà tí wọ́n dẹ̀ ti rí àwọn tó ń kidnap Tádéníkáwò àti driver. Àṣírí ti tú, wọ́n wá release ẹ̀, ó wálé. Wọ́n, àṣé kò tán síbẹ̀ o. Wọ́n ní ló wá ìjẹta. Ìjẹta ni ìyá Onífá wá sí Àkúrẹ́. Wọ́n ló sọ fún Naomi pé àwọn alálẹ̀ ní kóun jíṣẹ́ o, since tí kábíyèsí ò sí nílé. Àwọn ò ní dúró kí kábíyèsí dé kó tó padà. Pé wọ́n ní àwọn shrine wọ́n ní pé Naomi máa padà sáàfin right now, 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 pé wọ́n ń bínú. Pé tí ò bá padà wá, ah, pé ojú á rí o. Wọ́n ní kó padà sáàfin kó wá continue duty ẹ̀. Iṣẹ́ tí kábíyèsí gbé lé lọ́wọ́ kò ṣe kankan nínú ẹ̀, ó sálọ. Wọ́n ló sálọ sákúrẹ́. Pé this time around, pé iṣẹ́ tó yẹ kó ṣe kàn fi lẹ̀. Àwọn tí ò tọ́, tí ò yẹ, àwọn náà sọ wípé àwọn fẹ́ ṣe, but tí wọ́n ò gbà fún wọn. Lọ́ bá ní kó máa bọ̀ gẹ́gẹ́ bí queen ní olórí tí àwọn Ifá yàn pé òun ló máa ṣe olórí ní ààfin. Àwọn ò rí olórí kankan, wọn kò tiẹ̀ sí olórí kankan tó ń rí tó merit nǹkan tí àwọn alálẹ̀ Ifẹ̀ fẹ́. Pé therefore pé kí wọ́n lọ mú olórí Naomi wá. Wọ́n ní bí ìyá onífá ṣe wá níjẹta nìyẹn tó bá Naomi sọ̀rọ̀. Wọ́n ní bó ṣe bá sọ̀rọ̀, ó jíṣẹ́ tán. Wọ́n ní ìyá náà, onífá ní òun ti ń lọ. Dúró kó jẹun, tí ẹ jókòó lóun ò jókòó. Iṣẹ́ tí wọ́n rán òun, òun lòún wá jẹ. Pé àwọn Ifá ló rán òun, òun náà lòún ṣe wá. Pé kí lòun wá ní Àkúrẹ́, máa bọ̀ ilé ẹ ní ààfin ní ilé Ifẹ̀. Ó máa bọ̀. Ó ní first queen, ó ní nǹkan náà mọ̀. First and the last láàfin tó jẹ́ tí Ifá mú pé òun ni ẹni tó lè ṣiṣẹ́ yẹn gẹ́gẹ́ bí ìyàwó ọba. Pé kó máa bọ̀. Kó tó di pé ilẹ̀ wọ́n á ní Tádéníkáwò pé wọ́n ń wà gbogbo rògbòdìyàn yẹn láti ìjẹta látàná títí di èní. Wọ́n ní ara ò rokùn, ara ò rádìẹ. Wọ́n nígbà tó dẹ̀ ti rí Tádéníkáwò, Queen Naomi wá ti múra pé òun kúkú máa máa bọ̀. Ó ní ṣùgbọ́n láàfin. Wọ́n ní bó ṣe sọ wípé ó dìgbà tí kábíyèsí bá dé, kó òun máa padà, kì í ṣe pé bóyá òun padà. Òun kàn sá fẹ́rẹ́ fún àwọn wàhálà ìdààmú tán lè fún òun láàfin. Àṣé still ìdààmú yẹn tún, wọ́n tún wá bá wọn ní Àkúrẹ́. Wọ́n tún fẹ́ dà òun láàmú. Wọ́n tiẹ̀ ti dà á láàmú. Èyí tán tiẹ̀ ṣe lánàá yẹn, ìyẹn lágbára. Ah, ìdààmú yẹn lágbára. So ná bá ní ó wá di èní. Wọ́n ní bí Naomi bó ṣe lọ load, ó ní kì í ṣe, ó lè ní kì í tó ní dọ̀là. Wọ́n ló lọ load àwọn soldiers. Ó load sójà wá sáàfin, lọ sáàfin. Wọ́n ní bó ṣe dé ààfin, àwọn sójà ó ní kán park. Wọ́n park síta náà. Wọ́n ní Mariam, olórí Naomi, ó wọlé. Ó lọ bá àwọn Gíẹ̀sì àbí kí ló ń pè wọ́n, family, àwọn Gíẹ̀sì family. Pé nǹkan tóun bá wá, nǹkan tóun bá wá. Wọ́n ní, ah, pé ṣe ni àwọn security láti ẹnu gate náà tiẹ̀ tí ń hail ẹ̀. "Hey, madam ti dé o, you are welcome o." Wọ́n ní ó ṣà dá wọn lóhùn. Wọ́n ní ó ṣà wọlé. Bí ìgbà tí action ẹ̀ tó fi wọlé pé ó lágbára, pé wọ́n surprise pa. Ká ìyàwó kábíyèsí, ìyàwó ìyá Tádéníkáwò, ó wá sáàfin. Kí ló, wọ́n ní pẹ̀lú bó ṣe wá pé with action. Wọ́n á lọ sọ fún àwọn Gẹ̀ẹ́sì pé àwọn Gẹ̀ẹ́sì pé àwọn àgbà tó wà ní ààfin pé nǹkan tóun bá wá, Lénìí ni kò ní dọ̀la. So òun gbọ́ pé wọ́n ní ẹ fẹ́ banish Mariam, ẹ banish ẹ wálẹ̀ ń dúró de kábíyèsí. Òun dé o. Láíláí, òun ò lè bẹ́ṣù gbé papọ̀. Ẹni bá rí Mariam kan rí pé èṣù láàlú ni. Kò sí àwọn tó dẹ̀ ń support Mariam. Nǹkan tí Mariam ṣe fún òun nìkan kọ́ ni Mariam fẹ́ ṣe kíní fún. Pé ọ̀ká ni Mariam o, ó lè ṣá gbogbo yín pátápátá, ó máa ṣá yín. Because òun ti rí pé unrepentance devil ni Mariam. Ó ti pẹ́ tí Mariam ti ń da òun láàmú. Ó ti pẹ́ tí Mariam ti fẹ́ pa òun. Ó ti pẹ́ tí Mariam fẹ́ rán òun níṣẹ́ early grave lọ sí ibi tó òun ò lérò. Pé ní Mariam ti, pé instead tí Mariam máa fẹ́ pa òun, òun lòún máa kọ́kọ́ pa dànù. Pé báyìí báyìí, pé èní ni Mariam máa kúrò láàfin. Ó ní lénìí ni Mariam máa kúrò láàfin. Ẹ banish, òun máa banish ẹ̀. Wọ́n ní báwọn àwọn bàbá, àwọn àgbà, àwọn Giesi family, wọ́n ní, "Ah, ó fẹ́ take law ní ọwọ́ ara ẹ̀ tí ò sí kábíyèsí nílé, pé kán jẹ́ kí kábíyèsí rí." Ó ní tòun, ó ló àṣẹ tòun, tóun bá pàṣẹ, àṣẹ tòun ni kábíyèsí máa tẹ̀lé. Yes, ní ọ̀rọ̀ tí Mariam pé kò tiẹ̀ ní dọ̀là. Pé lọ́wọ́lọ́wọ́ báyìí pé ó ti gbé àwọn sójà, ó ti command wọn pé kán gbé mọ́tò wá. Bọ́n ṣe gbé mọ́tò, gbogbo ààfin wọ́n dìde. Wọ́n ní kó máa, ó ní kó máa lọ sí ẹnu ọ̀nà Mariam. Bọ́n ṣe dé ẹnu ọ̀nà Mariam, wọ́n ní bí Mariam kàn ṣe fẹ́ ojú gan pé òun, pé wọ́n ń bọ̀ lẹ́nu ọ̀nà tó wá sọ pé, kí ni Naomi wá ṣe láàfin? Àbí òun ni àbí òun kọ́? Kí ni Naomi wá ṣe? Àṣé wọ́n ní bó ṣe ṣe pa wọ́n báyìí, ó kàn, bó ṣe ṣe pẹ́rẹ́ báyìí, ó kàn ti ilẹ̀kùn. Wọ́n ló kàn fẹ́ ti ilẹ̀kùn gate, ó fẹ́ sálọ. Ó fẹ́ ti gbogbo, ó fẹ́ ti ilẹ̀kùn mọ́ rẹ̀ nínú ilé. Kán má lè. Wọ́n ní báwọn sójà yẹn, ẹ mọ̀ pé àwọn sójà. Wọ́n ní bí Mariam kàn ṣe ṣojú pẹ́ báyìí pé ó fẹ́ ti gate. Ó fẹ́ ti gate, bó ṣe fẹ́ ti. Wọ́n ní bó ṣe fẹ́ ti gate báyìí, bí àwọn sójà, wọ́n kàn sá gbúrúrú, wọ́n kàn wọ́ kíní burúkú bọ́ta ni. Ó yá, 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 pé wọ́n kàn ti bọnú mọ́tò ni. Wọ́n ní ṣe ló ń ké, "Ah! Ah! Ìgbà wo lòun yìí dé ná? Òun ṣẹ̀ṣẹ̀ dé." Ó dàbí pé èní náà ló dé. Òun ṣẹ̀, èní náà ni. Wọ́n ní bó ṣe dé, kò pẹ́ náà ní sójà tó wá mú. Ẹ mọ̀ pé ewúrẹ́ aláìgbọràn báyé ẹ̀ ṣe máa ń rí nìyẹn. Wọ́n náà tún ti gbé pé pẹ̀lú àwọn sójà náà gbé wá láti wá. Wọ́n ní wọ́n kọ́kọ́ ní kó máa kó ẹrù ẹ̀ síta. Pé kó kó ẹrù ẹ̀ síta. Ó ní bó ṣe bẹ̀rẹ̀ sí ní kó ẹrù ẹ̀ síta. Ó lóun nìkan lòun máa banish ẹ̀. Òun máa banish àṣẹ tó ń pa, òun lábẹ́ gé. Ó náà bẹ̀rẹ̀ sí ní kó ẹrù Mariam. Lọ́rọ̀ kan ṣá o, ní bá ṣe gbọ́ o, wọ́n ní Naomi ó ti take law into her hand o. Ó lóun nìkan ló fẹ́ banish Mariam. Ó ní Mariam bó ṣe wà yẹn, ó ní kò lè bá òun gbé láàfin. Ó ní wọ́n sọ pé òun ọ̀dẹ̀. Ó ní wọ́n sọ pé arìndìn lòun. Ó ní wọ́n sọ pé tútù tiẹ̀, pé tútù arìndìn lòun tútù. Pé kíni? Pé nítorí pé òun ti wá tutù. Òun gbà ó pé tútù tòun, ó lè jẹ́ arìndìn, ó dẹ̀ lè má jẹ́ arìndìn lòun. Ní ṣùgbọ́n, ó ní kò sí ìdáríjì fún any one of them again. Fún èyí tí Mary ṣe yìí, ah, ó ní kò sí ẹni tó lè bá òun sọ. Òun àti Mariam, pé òun àti Mariam wọ́n ti jọ wọ bàtà kan náà ni. Wọ́n ti tẹsẹ̀ kan bọnú ṣòkòtò kan náà. Pé kì í ṣe bí Mariam gbọ́dọ̀ kúrò láàfin. Òun ò lè bá, in as much tóun padà bọ̀ láàfin, òun máa kọ́kọ́ lé Mariam dànù ni. Ah, ó ní kábíyèsí lè dé o. Kí kábíyèsí máa, pé ṣùgbọ́n tòun, òun ò lè bá Mariam gbé. Òun ò lè sá fún Mariam. Òun ò dẹ̀ lè kúrò láàfin fún Mariam.
Àfi Mariam. Kí Mariam tètè yàgò fún òun fíofío. Wọ́n ló ti palẹ̀ Mariam mọ́ kúrò láàfin o, gẹ́gẹ́ bá ṣe gbọ́ o. Ó lóun ò dúró kí kábíyèsí dé. Ó ní torí tí kábíyèsí bá dé, òun tí òun mọ̀ pé kábíyèsí máa ṣe ju tóun ṣe lọ. Torí ẹni tó ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn tó fẹ́ pa àwọn, kó bá kó pa àwọn, kóun wá dúró sáàfin kí nǹkan kan ṣe àwọn pé láyé. Wọ́n ní òṣùwọ̀n Mariam ti kún àkúnwọ́ sílẹ̀. So ẹ̀yin èèyàn wa, mo ní kí n sọ fún wa, kí n sọ fún wa kí ẹ máa wo nǹkan tí Mariam fi ọwọ́ ara ẹ̀ fà láyé ẹ̀. Kángun kángun kángun, jẹ́ kó sì kángun síbì kan. Ó di dandan máa kángun síbì kan ni. Ẹ̀yin èèyàn wa, mo ní kí n fún yín ní information nǹkan tó ń lọ láàfin. A gbọ́ ni o, kì í ṣe pé bóyá à ń gbé pẹ̀lú wọn láàfin o. Ní nǹkan tí a gbọ́ ní íńtánẹ́ẹ̀tì, ẹ ṣé bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Ẹ bá wa share, kí ẹ bá wa like, kí ẹ dẹ̀ bá wa subscribe, kí ẹ fi tó kù sínú comment section. Ẹ ṣé bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Dídá tèmi ó tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Kí Naomi kó retaliate. Ah ah, ṣé ó dìgbà tán bá, tí ó bá jẹ́ Governor Adeleke, ṣé ìta à ń sọ yìí la bá máa sọ? Mo mọ̀ pé Ọlọ́run ló mí sí wọn, Ọlọ́run ló fún wọn ní rírí o. Agbára Ọlọ́run ló ń jẹ bẹ́ẹ̀. Ẹ̀hẹn, irú èèyàn bí Governor Adeleke tí Ọlọ́run gbé dìde. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Òun dẹ̀ ṣiṣẹ́ yẹn takuntakun, ó dẹ̀ ṣiṣẹ́ yẹn bí iṣẹ́. Ọlọ́run dẹ̀ wá fún un ṣe. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ ṣé ẹ̀yin èèyàn bí ẹ ṣe ń tẹ́tí sí wa. A dúpẹ́, bye.